Mo fi àsìkò yìí, mo fi bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, àtẹni tí mo nífẹ̀ẹ́, àtẹni tí mo nífẹ̀ẹ́, àtẹni tó nífẹ̀ẹ́ mi, àtẹni tí ò nífẹ̀ẹ́ mi. Tí ó ní pé tí mo ṣe tí mo regret ni pé ṣé mo pé wọn ò sọ fún òun padà wá rí báyìí. Ẹ má bínú, ẹ má bínú. Àti jẹ yín àti mu yín kò ní nira. Ojú ọ̀nà ẹni tá a bá ti rí tipẹ́, ó jẹ́ kéèyàn máa kí ní pé ó tójọ́ mẹ́ta, kò jẹ́ kéèyàn tún kéèyàn ní kéèyàn wá ṣàìdẹ́ gbà mo mọ̀ nǹkan tó lè ṣe.
Kẹ́ máa gbẹ̀rí ẹ̀jẹ̀.
Ibẹ̀ ni mo ti ṣe mistake.
Ṣé campaign tẹ campaign fún Tinubu ló ń dùn yín ni àbí ìjà?
Yes, campaign tí mo campaign fún Tinubu ló ń dùn mí.
Kí ló fi ń dùn yín?
Nǹkan tó ń dùn mí ni pé ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù.
A jẹ́ pé Àdùnní Àdè tó ń sọ wọ́n pé àkílẹ̀ ń jáde fáwọn APC, fáwọn olóṣèlú pé kẹ́ wọ́n tẹ̀lé wọn, a jẹ́ pé ó jàre.
Gbogbo ẹni tí ò ní, tí ò lè jẹ three square meal, mo bẹ̀ ìṣẹ̀dá yín, ẹ má bínú.
Kọ́
má bínú.
Tá bá pè yín jẹ́ ọdún kíkà campaign fún 2027, bàbá ní oṣù lọ, ṣé ẹ ní campaign ni?
Ọlọ́run, ₦1 ní ìgbà kò dẹ́ ṣe yí pé wọn ò fẹ́ fún wa lówó.
Lẹ́yìn tẹ campaign tán?
Bẹ́ẹ̀ ni, kò dẹ́ ṣe pé wọn ò fẹ́ fún wa lówó. Ègún, mo ti sọ, mo sọ fún àwọn ìtajà ṣe pé ó ní ègún Awólọ́wọ̀ ló padà já everybody náà.
Ṣé ẹ gbowó gbogbo
Kò ń ṣe, ẹ má bínú sà, kò ń ṣe wípé wọn ò fẹ́ fún wa lówó o. Mo ń sọ lè, mo ti sọ pé níjọ́ tí bá ní àǹfààní láti sọ, màá tún sọ.
Kí ló wá ṣẹlẹ̀?
Kò ń ṣe pé wọn ò fẹ́ fún wa ní owó.
Kí ló ṣẹlẹ̀? Tá ló gbóyin lọ tí ò sọ fún
Àwọn àgbà ìgbà tẹ́tí ṣe bí ti tó sọ fún yín pé orí òjò rí ni kẹ́ pín owó yìí o, orí òjò rí o, orí òjò rí o, orí òjò rí. Mo sọ gbangba, mo sọ, mo tún sọ, tẹ́ bá lè bá mi mú kínní, ẹ má fi sí orí YouTube o, ẹ fi síbi tí ó máa ti rí. Ó ní gbangba ni orí òjò rí ni kẹ́ pín owó yìí o. Àwọn kan dúró, wọn náà wọn ah láíláí ìkan ah àwọn àgbà kan wà níbí kan, àwọn àgbà lóòótọ́ àgbà wà.
Nínú àwọn oní tíátà náà.
Àgbà la fi àgbà wà. Ìpínlẹ̀ kínní yẹn ló padà bàjẹ́ ní wa òkò àti ₦5 àti ₦2 ẹni ẹ padà wá ní jẹ́ náà.
Àbẹ́yìn rẹ̀ gbà, bóyá lómi gbà á.
Mo ń sọ ti tèmi sà, àti ₦5 àti ₦2 Ó wí pé ẹnu òkò kò ń ṣe pé kò ṣe, ó ṣe, ó dẹ̀ lóhùn máa ẹ gbà, but àìfàgbà, ṣé àìfàgbà ni màá sọ àbí àìnífẹ̀ẹ́?
₦10 àti 10 kọ́bọ̀.
Ìfẹ́.
Àbí wọ̀n bílíkì?
Wọ́n bíyà, wọ́n bílíkì, wọ́n bíyà, mo fẹ́ jẹ gbogbo ẹ̀ tán.
Àbúrò Àmínátù pápápá.
Ẹni tí mo fẹ́ ṣó fún mi níṣòro? Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní ìfọkànbalẹ̀, rest of mind. Ó wà very very important nínú marriage. Bismillahi, mo ti dé. Ah.